Seke bula ìwà ní magaduna sí badi badi gúrúà burú gàgàgàgàgà.
Ẹgbẹ́rún yín lọ́wọ́ jàre.
What?
Ẹ̀yin nìkan lẹ́ ń bẹ ládùúgbò ni. Ah, ẹ máa pariwo ṣekéṣeké búlà. Ẹ ṣe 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 búlà lẹ pariwo títí tí mo fi yín làlálà èso obìnrin tí mò ń bá yín play.
Hey, you know what? Don't complain with the professor. So fẹ́ gbọ́ tí kì í bá ṣe pé ní ibi ìnáwó tí mo ń lọ báyìí ni ló jẹ́ kí nínú mi tún máa dùn ká máa ṣàdúrà fún wọn.
Ayi.
Because òní on the 23
Nani?
Ẹ̀yin
10 2020 Ó ní Mo rẹ́ni kejì ló ń ṣe ọjọ́ ìbí.
Two ẹ káre láì. Mo rẹ́ni kejì. Ní Ìjẹ̀rò lọ́hùn, Ìjẹ̀rò Èkìtì.
Ah, ó ti gbọ́.
Ọ̀gá sẹ́ẹ̀rí, kò síbi tí mi ò kí ń rìn dé tí bá ṣàti wọ kíní sínípàṣì, mo máa ń rìn kiri ni.
What?
O ṣe, o ṣe, o ṣe. So wàá fẹ́ gbọ́ ká máa waste time. On behalf of Mr. Abe and Miss Sade, ìyá rẹ̀ gangan.
Sade. Ìyá rẹ̀.
Which is màmá ọmọ Mọ́rẹ́nikejì. Wọ́n ní ká wish ẹ̀ ní.
Happy birthday!
Sọ̀rọ̀ sókè.
Mò ń sọ wòlíì, ọmọ ìta ló lọ gbá mi ní lẹ́bẹ̀lẹ́kẹ́.
O ṣe Long life and It is prosperity.
prosperity. Ẹ mo gbé mo gẹ̀ẹ́tì ẹ̀kan charity ní sà.
All right. Igba ọdún ọdún kan.
Ní Agbára Elédùmarè, mo rẹ́ni kejì nílùú Ìjẹ̀rò lọ́hùn, wàá máa lọ́rẹ́, wàá máa bọ́rẹ́.
Ṣàdúrà.
Ìyá rẹ̀ ò ní fojú sunkún rẹ̀. Ẹ̀yin ò ní báwo kúkú òjijì. Ẹ̀ wòlíì, mo rí yín náà.
Hey, Wambi. Èmi ló ń búlẹ̀ káàbí.
Mi ò bú yín, wòlíì.
Sórí màá jọ ẹ lójú.
Kí ni mo tún ṣe?
Òní ló máa mọ tó ń pè ní professor. Ó yà kú sí mi. Fún torí yẹn.
Ẹgbẹ́ mi lọ́wọ́ jàre. Ẹ sọ pé èní ni mo máa mọ ẹni tó ń pè ní kọ̀kọ́ṣọ́. Ẹ dákun, ṣé tí bá fẹ́ jẹ kọ̀kọ́ṣọ́, mi ò ní lọ sọ́dọ̀ àwọn aláṣẹ náà?
Ẹ ó dẹ̀ máa jẹ́ àjẹmọ́ ló jẹ́ nítorí ẹ padà.
Kí ni mo
Yes, that's good. Ẹnu padà kó bẹ́ẹ̀ bí bàbá fọ́ yẹn mu gan bó ṣe gùn tó náà ní ọbẹ̀ yẹn náà dẹ̀ ṣe gùn. At least a máa rí nǹkan kan kọ́ ti cake. Sadé mo rẹ́ni kejì à ń bọ̀, ẹ má rọ̀ bẹ́tẹ́ máa fi kọ́ ti cake o.